Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ibi tí o ti bá àwọn ọmọ sọ̀rọ̀ pé tí àwọn bá tọ́ fún fẹ́ ra mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra lẹ̀, mo fẹ́ ra gbogbo, mo fẹ́ ra wò. A kú tẹ̀lé ìlànà àdúrà tí ó ti wà ní báyìí pé bàbá tí lẹ́yìn ọ̀run ká bọ̀ forúkọ rẹ̀ ilé ẹ̀bẹ̀ lọ. Bàbá, bó ṣe wá rí Nàìjíríà lé ní ìṣiṣẹ́ náà là ń rí, pàápàá èyí ìpànìyàn tó ṣẹlẹ̀ ní Kwara. Eléyìí tí security ò bá dé ní àárín ìlú, àti jẹ àti mú gan àti rìn síwájú sẹ́yìn, wàhálà ni. Kí ni message fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ṣe ààrẹ Nàìjíríà, àtàwọn èèyàn Kwara náà àtàwọn ọmọ Nàìjíríà lápapọ̀? Kí ni message sà?
Yeah, thank you very much. Ó ṣe gan. Problem tí Bọ́lá Ahmed Tinubu ni pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló kó bá. Ìbá má ti sọ̀rọ̀ pé òun fẹ́ wá continue níbi tí Buhari bá dé. Ọmọ Nàìjíríà ti ń bínú tẹ́lẹ̀ kí ó tó gbàjọba. Tẹ́ni ìbá shut mouth ẹ̀. Ó dàbí kékeré kúrò ní ìlú sí. Kán gbé mi lọ sí Àlímọ̀ṣọ́ parish kí lọ ṣe olùṣọ́ àgùntàn. Tí má ti débẹ̀, nǹkan tọ́lọ́run rán mi ni màá ṣe. But bẹ́ẹ̀ ni pé APC ò kì í ṣe party kan tó gbádùn tó ní ọwọ́ Buhari. Nígbà tó dẹ̀ wá dé, ó níbi tí Buhari parí ẹ̀ sí lòun máa ti bẹ̀rẹ̀. Ó lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Kí ṣe one two three, kí ṣe one ló kan, kí ṣe two èjì, kí ṣe two ẹ̀ta. Tẹ̀nà áńgẹ́lì ti ká nǹkan burúkú yẹn mọ́ lẹ́nu àti kó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ó tọrọ fún ìdáríjì
Kíá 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 kíá. Lẹ́yìn bó ṣe ń ba lọ́sìn, kò likely tí Buhari bá wà ní àpáàdì one níbi tí wọ́n ti ń jó tí òkè stop, òun láti wà ní 1A and 1B, because iye tó ń pa ní Benue, Buhari ẹ̀jẹ̀ sí kókó sí lọ báwọn èèyàn àwọn ẹ̀ ti wà gọ́lùbò tí wọ́n sí wọn. But àwọn eléyìí tí Bọ́lá Ahmed Tinubu ìtìlẹ̀ ju ti táàmù.
Ìyẹn ìpakúpa tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Kwara.
Ẹ̀sà wọ́n ti tún pa ní Benue nígbà tó dé yìí, wọ́n ti tún pa again ní Plateau, wọ́n ti tún pa again, wọ́n ti Kwara ń sàmójọ́ tó máa dúró. Owó tí Yahaya Bello mú tó jí, ó tó nǹkan tó finance another police, another 10,000 police or 20,000 police nílùú yìí. But nítorí pé ó ti jọ́ ọmọ party, ó ti gbẹ́ kòtò sọ́nà nígbà tí wọ́n fẹ́ dìbò, wọ́n ti ń darí jì díẹ̀ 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 díẹ̀. Yahaya Bello rẹ̀ fi gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn lẹ̀, ó sì dì wọ́n mú lọ́fọ̀ọ́. Lẹ́yìn yẹn ló ti lọ fẹ́ ìyàwó kẹrin lẹ́nu ọjọ́ 3 yìí. Ṣé irú àwọn yìí lè ṣòro fún Nàìjíríà dọ́là? Ṣé àwọn tout wọ̀nyí náà ló máa ń sábà pè ní APC? Then when you look at the Omiṣore, wọ́n pẹ̀lú àwọn tó lọ fi ṣètì bọ́ọ̀dù BOT ní time tí Tinubu fẹ́ wọlé. Ẹ mọ iye owó tó sọnù, kò ṣeé sọ síta. Nígbà tó Omiṣore kúrò ń bẹ̀ tán pátápátá, ó ṣètún decide láti ra mọ́tò fún ọ̀nì. Àwọn mọ́tò tó ń rà fún ọ̀nì wọn ló kọ̀ sí wàhálà tí èmi ní number one, èmi number two, èmi number three. Ṣé ìyẹn ni problem Nigeria for now? Kí n dìde bí ìsìnkí ní I'm the best, I'm the best shepherd ní gbogbo abúlé ìrókò. Am I crazy? How could I be best? Ó ní Olúwa kọjú ìjà sí agbéraga. Ó nínú dídùn sí kí ni onírẹ̀lẹ̀. Wá kí ni wọ́n rí torí wọ́n fi wú? Who are the legitimate traditional rulers in Nigeria? They were all handpicked. Wọ́n pick wọn lẹ́gbẹ̀ẹ́ títì tó kó wọn síbẹ̀. Even Aláàfin tó kú the other time, mọ́tò park ló ti ń ṣiṣẹ́ agbèrò. Eléyìí tó lọ, then eléyìí tó tún padà wá yìí sí ní Manitoba, pásítọ̀ ni. Ẹ wo gbogbo bí kan kí ní ìjẹ́rí o, kí wàhálà yìí tó dé bá wa àti mọ̀bí tó ti bọ̀ o. Pásítọ̀ ni, ìyàwó ẹ̀ náà pásítọ̀. Rẹ nígbà tí Mákindé lọ mú wá ń sìn pé kó wá jẹ Aláàfin tipátipá àti bàbá Wándé. Wándé kàn wá gbèsè ní o, kì í ṣe Wándé mọ́ o. Ó ti gbèdé. Ó yẹ kí bàbá Wándé ṣe, ó yẹ kí ojú máa tì níbi tó wà as a useless and rubbish onífá. Ó yẹ kí ojú máa tì í. Useless professor ó nìyẹn. Ìwé tó wá kà, ó ti fi pa Ìbàdàn lára, ó ti fi pa Ọ̀yọ́ lára, ó nìyẹn. So lẹ́yìn tí yẹn kúrò tán, wọ́n fi Aláàfin síbẹ̀. Aláàfin ò tí ì ṣe ọdún kan, ó ti pa bàbá ọba tó wá láti Amẹ́ríkà. Ó yẹ gbógun ti máa bẹ́ẹ̀lẹ̀ lórí láyọ̀tọ̀, but nítorí pé àwọn pípọ̀ yẹn yọ̀ ọ̀dẹ̀, wọ́n yọ̀ ọ̀dẹ̀. Then again, lẹ́yìn tí yẹn tún lọ, Ó tún sọ fún pé òun ju Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ju ṣé ìyẹn ni wọ́n gbà fún, because of the real formidable salary tí tó bá fi kú tẹ́lẹ̀ bí adúró bí gbogbo ẹ̀ ló bá káàkiri. Ìrùbí táwa ti gbà kọjá náà ló ń jẹ ìgbà tí wọ́n ti téèyàn kan pè ojú Mákindé ti já, ojú bàbá Wándé ti já, ojú gbogbo wọn ti já, ojú ẹni tó kù tó máa já ń sìn lójú Tinubu tó fi Ọ̀ọ̀ni síbẹ̀. Bọ̀tọ̀ lójú Ọlọ́run Tinubu náà ti ń jà nígbà tí wọ́n ọmọ òní máa bẹ̀rẹ̀, obìnrin ló kójọ, òórùn ló kójọ sílẹ̀, àwọn ìyàwó, àwọn àfẹ́kù ọ̀nà àfẹ́ gbogbo ẹ̀. Leviticus, Deuteronomy sọ̀nà, ó ní ẹnikẹ́ni tá a fẹ́ tí a bá virginity ní ilé àbí bàbá tó fi sọ́kọ àti ìyá tó fi sọ́kọ, ó lọ ẹ̀kọ́ mú ọ lọ sẹ́nu ọ̀nà, wọ́n ṣe kí ni kọ́nà wọn kọ́ tó sọ nìyẹn. Bọ̀dé ń sìn gbogbo àwọn ìyàwó oníyàwó tó ti fẹ́ kó tó ń ṣe gbogbo ẹ̀ ló kó mọ́ra. Lẹ́nu wọn dẹ̀ ti rí mọ́tò tí bàbá àti ìyá ògùn rí ló kó síta. Ní táìmì àdèrò ní pé títà ló yẹ kó ṣe Ọ̀ọ̀ni dẹ́nẹ́ ní ìtàn ló yẹ kó ṣe kí ló yẹ kó ṣe Aláàfin. So gbogbo ẹ̀ náà ti dàrú. Tó pàdé gbogbo wọn bá dàrú pé kí la fẹ́ pé Ọlọ́run wá ṣe nínú kan rúdurùdu. What is that? Just too, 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 too barbaric, excommunicated and denounced. It's not acceptable to anybody. Even Rotary, only what we are doing will it be beneficial to all concerned? And if it's not going to be beneficial, we pull out. So Tinubu needs to be very, very, very careful. Torí bó ṣe ń bá lọ yìí pàápàá, wọ́n fẹnu kún Shettima gbẹ̀wò ló pẹ̀lú àwọn tó kó Boko Haram wá sí Nàìjíríà. Ó wà ní record kò lè ní vice president. Ẹ ń jẹ́ kó bá wa bẹ́ẹ̀. Kó fi salary ẹ̀ tó ń gbà yìí, wọ́n ṣe kí ni kó fi kó àwọn tó gbé padà. Then níbo náà fẹ́ gbà fi Muslim Fúlàní sí Nàìjíríà ń sìn? Gẹ́gẹ́ bí history Nàìjíríà tó máa kọ́ constitution is Yorùbá, Igbo and Hausa. So ẹsẹ̀ kẹrin yìí níbo la ti rí? Ṣé àwọn Saudi Arabia ló gbélé wa lórí ni? Nǹkan tó lè ṣe, àwọn Fúlàní wọ́n ti jìyà kú ní Cameroon, ní Bangui, everywhere, kò síbi tó wọ́n ti try, wọ́n fail ní gbẹ̀gbẹ̀ ní. Kí ni wọ́n wá ilẹ̀? Dókítà wo ló wà láàrin wọn? Nàìjíríà bí wọ́n ti sọ Fúlàní di dókítà tó ti nígbà ní gọ́ọ̀mẹ̀ntì tó ti ń ṣe gbogbo ẹ̀. Now I look at the northern states, about 13 of the states was ruled by the Fulani. Where are the Hausas? Where are the Hausas there? Yes, sir, this is injustice. You cannot get a formidable nation. Kí gbogbo wàhálà Tinubu kó má jà sófo. Lẹ́yìn jẹ́ kí ó yé Tinubu pé ṣùgbọ́n ti pé owó tó pa ní England, England ló máa ná. Lẹ́yìn ìjọba bàbá kan wá tó bá wá tó wá tó lọ, wọ́n fún ní tiẹ̀, oṣù tó bá wà kówó yìí, máa lọ gba tiẹ̀. Lẹ́nu owó yẹn ní láṣẹ ìwá àṣẹ ìmọ̀, àwọn kan ló máa ná. Ó dàbọ̀ owó tó ń pa ní Redeem, owó tó ń pa ní Deeper Life, owó tó ń pa ní Mountain of Fire, owó tó ń pa ní Celestial Church. Àwọn ọmọ Ọ̀ṣọ́fà ló máa take the lion share. Ọlọ́run ò dá sí, Ọlọ́run ò ní ìdí kankan lọ́wọ́ wa. Oko ló yẹ ká máa múra wa, ká máa fi ara wa dáko káàkiri, as was in the book of Genesis 5 from verse 6 to 10. Only when God was 600 years old, 400 years old, 300 years old, after having a good producing farming, he begat a wife and has two children. Then when you look at the book of Deuteronomy 8, from verse 10, ó ní Olúwa, èmi Olúwa ló máa ń múyàn ní lárí, ọlá ọwọ́ mi ló wà. Then when you look at Proverbs 3, 4, 5, 6, and 14, 15, 16, only what you are going to become in this world, what you are lọ́wọ́ ẹ̀. So that's why I was telling the church member, ẹ jẹ́ change the pattern ní ẹ ń bá nǹkan tí Jésù sọ, ẹ ń bá jà. Kí ni Jésù ní ká ṣe? Bàbá wa tí ń bẹ ní ọ̀run. Kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ kí ó dé, ìfẹ́ tìrẹ ní kí a ṣe kí ni kí a ṣe láyé. So ìyẹn a máa rókàn lọ́kàn wa pé kí a ń ṣèfẹ́ Ọlọ́run ṣá. Kí ni ìfẹ́ Ọlọ́run? That is the book of, when you look at what he said in the book of Exodus 20, from verse 1 to 10, it has the law. Then Deuteronomy 28, verse 1 to 13, that's the law. Ó ní yóò sì ṣe tí ẹ̀yin bá fi ara balẹ̀ fún Olúwa Ọlọ́run yín. Àwọn owó tó wà gọ́ọ̀mẹ̀ntì yìí ti ya èṣù. Look at the money that is even in Senate. They will just go there and sleep and get break and do the, what are they doing for getting break? Then when you look at the House of Assembly, the same thing.
Akpabio was a wrong person for Tinubu. I never knew where they met and have the table. You should know today, all these cabinets need to be resolved. He cannot get anything. Omo Baba to all of them, all the big, big people, Osinbajo, that got contract from Tinubu, from all the parastatals. They are not doing the contract. We did not see anything that government is in place. Àrà pẹ̀rẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wà kílì yìí nìkan la rí. Then kó kọ́ ọ̀hún senator kan lọ́bẹ̀. You should give the senators ammunition. You bought some ammunition for Nigeria. We only had it on pages of newspaper. Where are the helicopters? Where are the bombers? Where are all these things, Tinubu? Tó bá dẹ̀ tó fẹ́ jáde lọ bomb, wọ́n máa bí target nínú ọjà náà máa ju bọ́ǹbù sí. Killing innocent people again. Èló ló tún kù sínú àkáǹtì wa? If you are taking somebody, you are taking 50 billion. Ó kù kí wọ́n gbé èèyàn sí kan gba 1 billion. Gẹ́gẹ́ bí abẹ́kan tá Adébóyè sọ. Adébóyè pàápàá is a terrorist. With what he's doing in Redeem is a terrorist. Where are these big, big pastors? They are all terrorists. Tó bá ti fún wọn ní tiwọn, that's the end. That's the end. So Tinubu láti mọ̀ pé ibi tó wọ́n wá sí, a máa béèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ ẹ̀ o. Tí kú bá mú Buhari lọ, tí kú ò bá tètè mú lọ tó bá ṣe tán, a máa bá fà ó. A máa béèrè lọ́dọ̀. Then kí ló wà ní Tinubu? Kí ni Tinubu sáré ẹ̀ ń sìn? Ṣáyà ni àbọ̀mọ́ ni àbíta ni? Nígbà tó lọ́run bá ní kó wá ràn wá lọ́wọ́ ń sìn, ṣé àríwá lọ́wọ́ ń sìn? Ṣé àwọn tó ń pa aya, tó ń pa ọmọ, tó ń pa everybody ní Kwara ń sìn? Ṣé wọn ò ní rántí rẹ̀ jìnnà? Ẹnu òṣèlú tó ń lọ ọba kan jẹ lọ sọ́dọ̀
Olúbàdàn.
Olúbàdàn, wàhálà dẹ̀ wà. Olúbàdàn náà tún dé, ó lòun máa try fún Ìbàdàn. Kí ló tún fẹ́ ṣe fún Ìbàdàn? Ìbàdàn ti lórúkọ burúkú bí Ládọjà tó lè Ìbàdàn. Ìbàdàn kì í ṣiṣẹ́. Wọn láìkò obìnrin nínú oyún, wọ́n lè bóbìnrin sòkú. Ẹ̀ tó bá di lálẹ́, wọ́n tó jà àṣà mọ́ egun. Wọ́n ti kiri ẹran bí wèrè lọ́sùn ní dìde. Ẹ̀ wọ́n tó wá lọ sí ilé ìyá táwà. Wọ́n lè gbẹ́ran jáde kán tó padà wá, kán tó bóbìnrin mẹ́ta sùn kán tó padà wọlé. Tẹ̀m̀bọ̀dẹ̀ tó wọ́pọ̀ kọ́ńpẹ̀lì síbẹ̀ náà, àwọn náà ló máa jẹ́ ẹran. Kí ló tó expect? Kí ló fẹ́ tún ṣe tó yàtọ̀? Kí ló tó kù tí yóò ṣe? Kí ni Ládọjà tó fẹ́ ṣe? Ó fẹ́ kọ́ University of Ìbàdàn ní ìlú náà. Ó náà kàn máa rí tiẹ̀ jẹ́ díẹ̀. Gbogbo ọdún náà tó máa lọ sí, ó lè máa lò dọdún 6. Kì í ṣe young, kì í ṣe pé èèyàn young lèèyàn fi ń kú. Oyè tó ń gbélé lọ́wọ́ kì í ṣe primary five ló wà, kì í ṣe 10 years old. Gbogbo nǹkan tó ti jáde lára ìdókòdó àti gbogbo atrocity tó ti fẹ́ ó ní àjálẹ̀, ó lájà òkè, ó lájà kìíní, gbogbo ẹ̀ náà ló ṣe wà record rẹ̀. Ló ṣe wà record rẹ̀. So automatically, máa wo àwọn èèyàn tó wà náà fi wọ́n sóyè. Wọ́n ní ìdí ẹ pé kó wá fún wa ní responsibility tó ń gbélé ẹ lórí. So kò yẹ kó sọ̀rọ̀. Tó bá ní viable reference, then you excel. Like this church now, all the people I have around me, they are not working. We push them, we push and push and push. See, we were talking about table the other time. And tó fẹ́ lọ́gbọ̀n ti bínú. Òun ló kọrin kan náà ti bínú. Jésù sí láyé ẹ̀. We don't force Jesus his people's life. Only look at what we studied in chemistry. Only Boyle's law, Avogadro's law, law of multiple proportion. If there is no light in you, you cannot ignite light. If you are not good, you are not good. So Tinubu for this holiday, the October, mẹ́rin náà ló máa ṣe the first time. Ẹlẹ́kẹta ló fẹ́
Ó sì ń ṣe lénìí.
Ló ṣe lé ní ìsìn. Ilé náà ló máa mú lọ́wọ́ Ìkẹrin tó máa fi dìbò.
ìkẹrin.
Àti ìmọ̀ ẹni tí ó máa wọlé, àti ìmọ̀ ẹni tó máa wà láyé. Àti ìmọ̀ gbogbo àkàn ń gbé sórí, gbé sórí káàkiri ni. Ta ló wà níbi tó ló wà ti pín ọjọ́ tá a máa kú? Ìṣẹ́ tó wà ní. Ó ní pípadà bọ̀ Jésù, áńgẹ́lì pàápàá ò mọ̀. Lẹ́yìn kíkúrò láyé wa pàápàá, áńgẹ́lì pàápàá ò mọ̀. So gẹ́gẹ́ bí advice, kí wọ́n lọ recruit more police, more soldiers. Then the soldiers tó ń guide gbogbo Agége, wàhálà ò tí ì ṣẹlẹ̀ lágége ni o. Gbogbo sójà tó wà lágége, ọlọ́pàá tó wà lágége kò tó àwọn tó wà lókè odò. So tí wàhálà bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n Èkó ń sìn, everywhere is filled up with Hausa, Fúlàní kàtẹ́gbà pé wọ́n máa rówó ń bí ló yẹ kí wọ́n wà ọ̀kadà sí gbogbo ẹ̀. Ṣé wọ́n sọ fún lọ́jọ́ yẹn? Wọ́n ní kan gbéyàn ní Sango pé à Mohammed, àná ló dé níbo ló ti rọ́kadà? Ó lóun gbé mọ́ mọ́tò wá. Ah, ó ti mọ̀nà ní ó lóun béèrè lọ́wọ́ àwọn tó ń gbé. Ó mú ọ̀kadà wà ọ̀nà ó ní kóun tó kán àwọn 10 lẹ́sẹ̀. Ó lóun á mọ̀ wà. Kóun tó kán èèyàn 10 lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́, òun á mọ̀ ọ̀kadà yẹn wà.
Padà wà.
Ẹ̀wọ̀, because there is no check and balances, then there is no background checking, nothing, nothing. Ẹ tó ń sọ̀rọ̀ yẹn maybe from Mali, maybe from Mali.
Ó lè má jọ ọmọ Nàìjíríà pàpà.
No, maybe from Mali. Tó bá dẹ̀ yí lọ́wọ́, tó bá dé police station, wọ́n máa tún pè láti Kaduna, wọ́n máa pè láti Abuja pé kí wọ́n release ẹ̀. Gbogbo àwọn tó rí yìí pátápátá, all the prominent Fulanis phone number ó wà lọ́wọ́ wọn. When you dey do anything bad, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti pè wọ́n. You see one small phone or small paper, you call them. Tó bá tún déwájú ilé yìí tó fẹ́ wá tata by force, this is what they do. Àti ilé wọn á di wàhálà ẹni kọ́mọ nílẹ̀ bẹ̀rẹ̀. Àti ilé wọn di wàhálà kí Tinubu jọ. Tí bí a ti ṣòfin mí pé kí Yorùbá àbí àwọn tó gbé Kwara àbí àwọn tó gbé Ìbàdàn, àwọn tó gbé Èkìtì, wọ́n fi bẹ́ẹ̀lẹ̀ fáwọn àlejò. Kì í ṣe inú church, kì í ṣe inú mọ́sálásí. Ta lè excuse ara wọn tó bá fẹ́ kírun. Ilẹ̀ bàbá wọn tó fà lé wọn lọ́wọ́ ni ẹ̀ lé lé wọn. Dẹ́gbẹ́ kó gbogbo àwọn sójà tó kú Nàìjíríà kan lọ tó kán lọ for peace ń bẹ̀. Ó ṣẹlẹ̀ ní Niger Delta tẹ́lẹ̀. Wọn lè lé àwọn tó wà Niger Delta dọ́là náà. They should do this too quick. Ó ti ń pẹ́. Ó ti ń pẹ́. Even gbogbo tí ọba tí wọ́n jẹ tó wà yẹn kò yẹ kó wá. Because ó yẹ kó declare state of emergency in that place.
Ní Kwara.
Ní Kwara, we declare state of emergency so that people can know there is trouble here. There is trouble here. And once there is trouble here, then everybody will now, then he should try and in the next dispensation, kó legalize ìbọn. Then kó reduce iye salary táwọn senator ń gbà. Kó reduce salary iye tí àwọn House of Assembly gbà. Then kó create more states. Kó create what? More states. Ìbàdàn, wọ́n lè fọ́ Ìbàdàn sí mẹ́rin. Méjì péré ló fọ́ sí yìí. Then to create more local government. Wọ́n ti marginalize àwọn Yorùbá. Yorùbá has been marginalized. Free money tó wà lọ́wọ́ Igbo ni wọ́n take all tooth and nail just to make sure they buy all Yorùbá lands. Owó tí Goodluck jí okò fún wọn. Lẹ́nu ìgbà tí Ọbásanjọ́ wà mẹ́rin okòwò fún wọn. Ọbásanjọ́ love the people of Anambra more than the people of Abeokuta. Lọ bèrè lọ́wọ́ ẹ̀. Lọ bèrè lọ́wọ́ ẹ̀. Then wàhálà kan ta ní láyé lọ́rùn nìyẹn. Then kó dẹ̀ ìjọ kan bá wa check wọn chemist Igbo lẹ́kọ̀ọ́, l'Ákúrẹ́, everywhere. Àwọn tó ń operate chemist yìí, àwọn òbí wọn máa ní. Àwọn tí ò lọ sí school rárá. Damage tí yẹn ti fún wa kíjọba ẹ̀ tó bẹ̀rẹ̀ ó pọ̀. Then kó dẹ̀ check excesses Ṣèyí. Ṣèyí ti kọjá iye in all the parastatals. Ṣèyí ti kọjá iye every day, every day.
Ní ọmọ Tinubu.
Yes, ó ti ń kọjá iye. Ó ti ń hùwà ọmọ Abacha. Ó ti ń hùwà ọmọ Abacha tí plane jápa. So kí Ṣèyí má bàa sọ ẹ̀mí ẹ̀ nù in between Lagos and Abuja. Then kó worú àwọn ènìyàn tó máa bá sọ̀rọ̀.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣèyí náà ló ń mú, ló ra wine, ló ra gbogbo ẹ̀ nígbà tó lọ club house tó ṣe gbogbo ẹ̀. Wọn kò sí nǹkan tá lè trust lọ́wọ́ Ṣèyí. Ọkàn Ṣèyí ò balẹ̀, ara Ṣèyí ò balẹ̀. Ó fẹ́ ṣe bí Davido, ó fẹ́ ṣe kìnní, the best youth, the richest youth. Kí Tinubu kò pé Ṣèyí wọlé, kó lè rọ́mọ rere sìnkú ẹ̀. Kọ́mọ lè wà lórí ìdúró lọ́jọ́ tó bá fẹ́ sìnkú ẹ̀. Then kó dẹ̀ tó wá bá gbogbo wọn sọ̀rọ̀ pátápátá. Rẹ̀mí o, gbogbo ẹ̀ o, àmọ̀ pé Rẹ̀mí lówó, but àwọn èèyàn fẹ́ràn Rẹ̀mí o. Then àti ẹ̀rí àwọn family Tinubu lórí ìdúró. Kó try kó ṣiṣẹ́ lórí ẹbí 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 ẹ̀.
Ní Bọ́lá Tinubu.
Kó tún ara ẹ̀. Then gbogbo àwọn Yorùbá tó tẹ̀lé lọ, wọ́n ṣe rere o. Wọ́n ṣe rere o. Then àwọn Haúsá tó fún ní ipò tó fún ní gbogbo ẹ̀, wọ́n ṣe background checking wọn. Àti pariwo ẹ̀kọ́ tó wọlé o. Kò tó gbé ìjọba fẹ́ anybody, make sure pé ó mọ ọkàn tó ń ṣe tẹ́lẹ̀. Adélábù wà government, ó ń commission ilé, ó ń commission gigantic building tó tó. Kí ni èjì Adélábù? Kí ni èjì ẹ̀? Lẹ́nu wọn tó pariwo ẹ̀mú Ambode ń bọ̀ lẹ́kọ̀ọ́ fẹ́ ṣe gbogbo ẹ̀. Ṣé àárọ̀ ọmọ Èkó kan tó kàwé?
Kí Tinubu ṣọ́ra lórí governance Èkó. Ó ti lọ sí federal, kó fèkó lẹ̀ fún àwọn ará Èkó, kó fèkó lẹ̀, kó jẹ́ káwọn Èkó govern ara wọn, wọn á mọ bọ́n ṣe máa ṣe ra wọn. Mi ò lè gbà àlejò kó wá gbé ńlé mi, kó dẹ̀ kó kọ́kọ́rọ́ àti gòkè àti wọ yàrá, kó kó dání, kó lè work. Eléyìí tó kó dání ti tó. Ìlú mi tó ti wá yàtọ̀ sékòó náà, kò sẹ́ bí ẹ̀kọ́ tó tán mẹ́kọ̀ọ́. Tọ́lọ́run bá ràn lọ́wọ́ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ níràwọ̀. Enough is enough. Kí Tinubu careful. Ní gbogbo àwọn tó ń pariwo tẹ́lẹ̀ wọ̀nyẹn tó ti kúrò lọ bá wọn lé àwọn Bọ̀dé George, àwọn gbogbo ẹ̀, kò sí party kan tó viable ní Nàìjíríà. All are useless party.
ADC tó wá dé ńkọ́ wo àwọn yẹn náà?
Wọ́n ní that's Association of Damaged Brain Citizens. Damage, Association of Damaged Brain, wọ́n ti brain wọn damage citizen. Because gbogbo taxation tí Tinubu fẹ́ ṣe is driving them to crazy. Tí Àtíkù bá fẹ́ san property tax, ó ti tó nǹkan tí state kan máa fi ṣe budget. Ṣe ti yẹ? Then tí David Mark bá fẹ́ san property tax, then gbogbo wọ̀nyí ló ń lé wọn léré. The taxation, then kò sí ìlú tó wà. Kudos to him for the tax program tó gbé kalẹ̀. Because àwọn èèyàn kan gbowó tó ń lọ ní. Nígbà tá a dẹ̀ wá primary school, secondary school, ká tó lè gbé àwọn kẹ̀kẹ́ bàbá wa jáde, ó gbúdọ̀ gba, àwọn gbúdọ̀ san tax tó wà lórí orí kẹ̀kẹ́ yẹn. Ibi tí kẹ̀kẹ́ máa tẹ̀, wọ́n máa fún wa ní kéèkàn tó máa so mọ́ ara kẹ̀kẹ́ yẹn ká tó lè wá jáde. Torí àwọn kan máa wà ń ta pẹ̀lú kóńdó, wọ́n máa gba kẹ̀kẹ́ lọ́wọ́ wa. So wíwú yẹn ó yẹ kó gbogbo ẹ̀ padà. Ní London, gbogbo omi, ìwé, kọ́kọ́rọ́ tó fẹ́ rà store, wọ́n ní 99 pence, 99 pence. So ìtò wà lórí ẹ̀ ti queen, ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ san tax. A kàn mọ̀ pé owó wọn yóò lọ púpọ̀. Then ẹ̀bẹ̀ tí mo tún fẹ́ bẹ̀ tó jẹ́ the most important one, kó jẹ́ káwọn tó wà láyé yìí ní díẹ̀ nínú subsidy tó ń ṣe lọ yẹn. Àwọn gómìnà nìkan ló fi ra plane ní regime tiẹ̀. Rántí gbà tí Babangida Buhari kú, wọ́n ní wọn ò rí bí park jet mọ́. Gbogbo airport kún. Wọ́n láti declare pé no landing in that place again. Nígbà tí Sanwó-Olú lọ gbé tiẹ̀, nígbà tí Abíọ́dún lọ gbé tiẹ̀, nígbà tí Bayelsa lọ gbé tiwọn, wọ́n sọ jet di kẹ̀kẹ́ ní regime Tinubu. Kò sí anybody tó lè check anybody. Kí ni wọ́n ti pọ̀ jù? Ẹ̀ ń jí nǹkan mẹ̀kúnnù, ẹ̀dẹ̀ tó ń fi hàn mẹ̀kúnnù pé kí ni mẹ̀kúnnù fẹ́ ṣe. Then kó jẹ́ kí Alison Madueke kó jẹ́ kó wọlé. I need many prominent rulers, traditional rulers, governors and everybody. Tí Diezani tọ́jú owó sọ́wọ́ ẹ̀ ní raw cash, raw dollar. Owó yẹn tó àwọn tó wà ní state yẹn ló tó Nàìjíríà ná. Wọ́n ti hùwà ọmọ nínàkúnà, ẹ jẹ́ ká jẹ́ kó padà. Look 50, jẹ́ kó padà. Kó wá tọ́ka sí. Then kó wá fi prove hàn wá kí EFCC kó ṣe the needful. It should lift ban on Alison Madueke. Kó jẹ́ kó wá. When the time of Goodluck Jonathan at Obasanjo, those are chains of the Igbo people who rule the country. Ariwo kò tó yìí. Then òun ló fi Soludo sí CBN. Nígbà tí Soludo kúrò CBN, ó tó bí ọdún 4 kan tó lè ní kẹ́nìkan lọ ṣe kan bẹ́yẹrẹ wa. Gbogbo contract pátápátá ló ti gbé jáde fọdún 6 to come, 6 years to come, tó fi jẹ gbogbo ẹ̀ tán. Soludo náà ló tó wà ní Anambra Health.
Gẹ́gẹ́ bí gómìnà.
So wọ́n tún wọ́ ọmọ ẹ̀ bọ́ bóyá máa di vice president. Ibi tó ń ṣe gbé lọ nìyẹn. Ibi tó ń ṣe gbé lọ nìyẹn. Bọ̀ kò lè débẹ̀. Kò lè débẹ̀. Because wọ́n máa wọ́n wo wọ́n ṣe gidi. Then look at all the governors in the north, in the east. Ibi tó ń govern ní ojú gbogbo Ìbàdàn. Gbogbo ilẹ̀, gbogbo north and the eastern state kò tó Ìbàdàn. So owó tó ń gbà wọ́n ti wà too excessive. Wọ́n máa wọ ẹnìkan tó máa kó lọ jáde, tó máa kó lọ everywhere. Kó try owó wa tó ń jáde ti pọ̀ jù. Gbogbo àwọn private jet táwọn èèyàn wọ̀nyí ní wọ̀nyí wọ́n fi gbowó jáde ni. Wọ́n fi gbé cocaine wọlé ni. Wọ́n fi gbé tramadol wọlé ni. So kí Tinubu jọ kó bá wọn sọ airport. Then àwọn airport tá a refurbish ní gbogbo wọ̀nyí ní gbogbo àgbáyé.
Kò rí, kò sí airport tó horrible tó àwọn airport Nigeria. They are very horrible. O lè check ní terminal one, wàá fẹsẹ̀ rìn lọ bí ẹni tó fẹ́ lọ ra gbúre ní Ìtòkù. Wàá ra gbúre ní Ìtòkù, wàá lọ sanwó ẹ̀ ní ìyànà mọ́ṣúárì, kò lè work. Eléyìí tó bá fẹ́ yanjú nínú ẹ̀ kàn ṣe kò yanjú. Then wàhálà ń bọ̀ ní Banana Island o, banana ń bọ̀ ní, wàhálà ń bọ̀ ní Lekki phase one, phase two o, omi ń bọ̀ o. Ó ti sọ tẹ́lẹ̀ pé 2040, but this wọ́n ti tún gbé padà sí 2035.
Omi ń bọ̀.
A máa jí láàárọ̀, omi àti wọ́ òun lọ. Torí tó bá wọ́n pé àwọn pípọ̀ wọ̀nyí náà fi ọwọ́ ṣiṣẹ́ bí èèyàn, wọn ò lè ralẹ̀, wọn ò lè kọ́lé wọ̀nyí o.
Sórí omi.
Bẹ́ẹ̀ náà lè máa ṣe bí New York. New York tó ṣe irú ẹ̀ pàápàá, wọ́n jìyà. Gọ́ọ̀mẹ̀ntì wà ní o. Tó bá rómi ní basement wọn, wọ́n ti mẹ́tò máa fà gbogbo ẹgbẹ́ tí wọn. But Nigeria kò sí o. Torí àti ṣe bí ẹ̀họ̀nà gbogbo president, gbogbo àwọn à ń ṣe bí ẹ̀họ̀nà. À ń ṣe bí ọmọ àwò tí ò mọ̀ pé ó máa rí ọbẹ̀ ṣíbí, máa gbé ṣíbí lórí òun. Òun ló tún yọ ṣíbí bọ́yìí. Ṣe bó ṣe rí ni.
Ní Kwara.
Then no, Tinubu again, kó ṣọ́ra dáadáa o, kó ṣọ́ra. You should pray against food poison for April next year. You should pray against what? Food poison in April. And all the useless prophets in Nigeria and pastors, they should do a lot to check them. Wọ́n jẹ́ káwọn wòlíì wọ̀nyí mọ̀ pé iṣẹ́ rádaràda náà ń ṣe. Angel ló máa gbé ìwé kúrò níwájú Ọlọ́run tó máa gbé wá fún àwọn èèyàn. Tó bá ti gbé déwájú èèyàn, àgbéwájú síwájú wòlíì, ẹni wòlíì ni o, lẹ́yìn láti wá gbé padà. Lẹ́yìn tí wòlíì yẹn bá máa jíṣẹ́ yẹn, ọ̀nà pè ní prophecy. Ṣùgbọ́n àwọn prophet Nàìjíríà, Ọlọ́run náà bá dín ìdàrẹ́ irọ́ ló wà ń bẹ̀rẹ̀. Irọ́ ló jẹ́ kí ni ló wà ń bẹ̀rẹ̀. And then some prophet too will run into trouble before October next year, and then some of them too are going to fall sick, and then some of them, their property will got burnt. Will got burnt. Then gbogbo wọn tí Tinubu ṣe tì í sìn, the neighboring states, wọ́n máa dárúkọ gbogbo àwọn Boko Haram, àwọn tó invite Boko Haram. Torí wọ́n ti mú àwọn kan ní Mali, wọ́n ti mú àwọn kan ní Burkina Faso, wọ́n ti mú àwọn kan ní Senegal, wọ́n ti mú gbogbo wọn. Then wọ́n ti ṣe security report, wọ́n ti profile wọn, wọ́n ti sọ àwọn tó send owó sí wọn, bí àwọn Dangote, bí àwọn Dangote, bí àwọn Abdulsalam, bí àwọn Gumi, bí àwọn El-Rufai, bí àwọn Matawalle, bí àwọn tó bá Buhari ṣiṣẹ́ tẹ́lẹ̀. So àwọn ẹ ló invite àwọn Boko Haram sí Nigeria. So by God grace, by middle of November, December, a máa gbọ́ gbogbo list wọn. So àwa mọ̀ bóyá àwa la máa múgi ká máa lọ pa wọ́n o, bóyá a máa ṣọ́ wọn lọ́lé wọn ni o, bóyá a máa lọ sun wọ́n mọ́lé ni o. A máa made up mind wa by December. December yìí, àyè máa wà terribly horrible, more horrible. Because ìdínú bá ti bí àwọn èèyàn, you remember the book Things Fall Apart? Only the central cannot work, cannot hold. Bitterness yìí ti pọ̀ jù débi tí a ti lè reconcile. Tí ọkọ àtaya bá jà, tí wọ́n jà ní Monday, tó bá parí ẹjọ́ yẹn títí Saturday, ó sì wà okay. But tó bá ti jà, tí ìyàwó ní visa, tọkọ náà ní visa, ọkọ lọ sí London, ìyàwó dẹ̀ lọ sí Australia, ẹ̀sà tá a bá ṣọ́ra, wọn lè fẹ́ra mọ́. Ẹ̀tọ́ bàálù wọn bá ránṣẹ́ sí wọn pé afẹ́ reconcile ìwọ yọ̀ ni. Torí kó tó dé, òun láti máa bẹ́ lòmí ìsò lọ́hùn. Lẹ́nu ìyàwó náà ti gbé tọwọ́ ẹ̀ lẹ̀kọ̀ pẹ́ torí kò ní mítà. Tọkọ bá kú, ọkọ la máa tún fẹ́. Lẹ́nu tí ìyàwó bá dẹ̀ sálọ, ìyàwó mi là máa tún fẹ́. Yorùbá náà ò lè fi sára kú, má tàn wá. Ìyọjọ́ tó kù síwájú ẹ̀ ti pọ̀. Wá láàánú kankan máa tẹ̀lé ẹ lọ. Torí ẹni tó kọ́ fẹ́ tẹ́lẹ̀ kìí ṣe aláàánú, ó mọ̀ pé oníkà òṣèwárà láàánú sí. Ṣé tòótọ́ ni? Irọ́ ni. Àwọn yìí look at First Timothy 5:1-10. Wọ́n ní má pè wọ́n ní opó, má pè wọ́n ní ẹni tí ó ní kí ọmọ kó settle bàbá. Ṣe pé ó yẹ kí Tinubu settle?
Ó yẹ kí àwọn èèyàn ti wà, wọ́n ti níbi tó máa lọ máa gbowó ọ̀fẹ́ bíi ti London, bíi ti Germany. Bí iṣẹ́ ò bá sí lọ́wọ́ ẹ̀, ó ní ibi tó máa lọ, tó máa lọ máa gbowó. Sódà kó má bàa tó máa fi jẹun, tó máa fi sanwó ilé, tó máa fi cháàjì, kó ṣe kíákíá. Kì í ṣe pé kó lọ máa sanwó lẹ́nu ẹnu pọ́ǹpù yẹn ló mátà. Ẹ̀ tax ẹ̀ tó bá ra petrol, petrol ò dúró dáadáa tẹ́lẹ̀, kó yọ tax yẹn kúrò, kò ní work, kò ní work o. Then kó dẹ̀ ṣọ́ra lára Dangote. Dangote àti Trump àti ọba Saudi Arabia, wọ́n ti ṣe meeting tó against Tinubu for next representation. Wọ́n ò dẹ̀ mọ̀ pé Dangote tó ń bá ṣe meeting, Dangote ò lọ́pọlọ, is a dropout. Seminar náà fi gbéra wọn káàkiri. Wọ́n lè máa ṣe nǹkan ní London, ní School of a Basic Study. You have a seminar. I can live as secondary school holder. Tó bá ti sanwó seminar, máa receive lecture. Then lẹ́yìn tó bá ṣe tó wọ́n fi certificate, wọ́n ṣe exam. Wọn làwọn òbí kó dání, làwọn àwọn ọ̀tẹ́dọ́lá kó dání, gbogbo wọn kó dání náà, wọ́n kàwé. Mediocre ní gbogbo àwọn pípò yìí. Then nǹkan tí bí Buhari kìíní ṣe ń lọ Dangote, cement ní Kútọ́nù, cement ní Sierra Leone, cement ní Burkina Faso, bó ṣe ń tà ń bẹ̀ ó yàtọ̀ sí tiwa. Kò sígbà tí Dangote tó fẹ́ràn Southerner, Northerner or Easterner, no. Rabiu ló ní ìbẹ̀rù Ọlọ́run díẹ̀, Dangote ò ní o. Dangote ti poison India tó kún ṣe Indomie. Dangote poison Indomie. Ó rà, ó lọ tà, ó ra Indomie ẹ̀dùn yẹn, wọ́n rí Rambo lọ tà. Àwọn ọmọ yẹn kú bẹ̀rẹ̀, àwọn ọmọ school. Indomie náà ni ò lè handle yìí, kò handle ẹ̀ mọ́. Petrol náà ni. Lẹ́ni níbo ló ti ń ṣiṣẹ́ tàbí kọ́lé ìkan tí ìjọba ṣe tì, wọ́n ní Dangote ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó máa fi da NUPENG, da gbogbo everything nígbà tó bá yà ní o.
Wàhálà rẹ̀ ti
Torí bó ṣe ń lọ ń sìn, ó lè sọ wọn every police, àwọn people, àwọn tó wà nílé epo kọ́ máa gbé epo lọ́fẹ̀ẹ́, kọ́ wá te epo, máa dáwó padà. Ẹ̀ wọ́n ti ṣe nígbà táwọn bàbá ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, Babangida tó wà lórí oyè, wọ́n ti ṣerú ẹ̀. Ibi tá a bára wa rí òfin tá a tí refinery produce tí wọ́n service tó fi di kú bàjẹ́, àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ tí ò lọ́pọlọ lórí, àwọn ẹ̀gbọ́n Dangote tó ń gbé refinery tó ní wọ́n pipe láti bí lọ sí Kaduna, tó náà ṣe dry offshore Kaduna refinery. Kí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ títí dọ̀la, ó ń dùn wọ́n, wọ́n ń wépo káàkiri ní Nàìjíríà ní kí Tinubu sọ́rí ẹ̀. It's time now to go and bring the expatriates. Àwọn ọmọ Nàìjíríà tó ti lọ sí, tó wà ní Canada, tó wà ní Australia, tó wà káàkiri, kó pè wọ́n, kó lọ ṣe meeting pẹ̀lú wọn, kó wọ́n bá ṣèjọba. Àwọn dẹ́ndẹ́búlà tó kó mọ́ra wọn yóò lè ṣe nǹkan kan. Ṣé Ṣèyí Mákindé ó lọ sùn náà bọ̀dúbí tó mọ̀ náà nìyẹn. Dẹ́njẹ́ Ayédàtiwa kò sí nǹkan tó máa ṣe fún Ondo State, nothing. Ah, Buckingham Palace tí Akérédolú kọ́ sí Ìbàdàn, irú ẹ̀ náà ló máa tún fẹ́ kọ́ sórí omi. It's nothing. Gbogbo ọ̀nà Ondo State ló ti wú tán káàkiri. These people will not be able to deliver. They will not be able to deliver. Àwọn pípẹ́ ń dẹ̀ lè kọ́ padà wálé, wọ́n wá ṣe wá lórí kọ́lẹ̀ padà. Ṣe béèyàn ló Ògúnlẹ̀sì nígbà tí wọ́n pò wá ní shithole, tí Donald Trump wà ní shithole, àwọn ọmọ méjì nínú Nàìjíríà ní ló bá Donald Trump what dókítà tó gbé ọmọ jáde láti inú tọmọ yẹn ní fault, ó yọ ọmọ jáde, ó operate, ó gbé padà, ọmọ Nàìjíríà. Then Ògúnlẹ̀sì, gbogbo airport tó bá ti ní kò wúlò ní London, tó bá ti rà á, wọ́n máa ti ṣe, ọmọ Nàìjíríà ni. Then kó try kó pè wọ́n mọ́ra, kó fún advice. Tó bá ṣe ti NNPC, gbà tó wà ní Mobil, tó wà ní ilé epo, tó wà ní gómìnà Lagos State, ayé ti yí padà sí gbogbo time wọn. Àwọn mediocrity tó pé sí CBN, gbogbo everything, kò sí bá ṣe lè ṣe. Tó bá wo ọwọ́ àwọn northerner nínú báǹkì Nàìjíríà, kò lè yọwọ́ wọn. Wọ́n mọ bọ́n ṣe ń pa ẹni tó lówó nílẹ̀ Yorùbá, wọ́n mọ bọ́n ṣe ń pa ẹni tó lówó nílẹ̀ Igbo in all the states. And that's why they are not happy with him. They don't, when they take contract, they don't do the contract. They only sell the contract and take the money. And they put all their children in CBN.
And they don't go to work. Ìyẹn ló sì rí ṣe díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. They don't go to work, they just get money and travel. And holiday. Then they should be very careful in Kano. Because the Lord said before his tenure, ẹ̀mí àti wọn lé kúrò ní Kano, wọ́n máa kó Kano sí méjì. Tí state mi bá ti tó wá, ó máa dá Gàmbàrí padà. Ẹ lọ jẹ́ tí state mi sí another state. Sí gbogbo wọn ní ìkọ̀tọ́ tí mo ń bẹ̀ fún. Kó jẹ́ káwọn mẹ̀kúnnù wọ̀nyí mọ̀ pé wọ́n wáyé, wọ́n dẹ̀ máa lọ. Owó tó ń kàn kójọ wọ̀nyí, pàpọ̀ bó lọ owó tó ń ní sẹ́yìn odi, bó kó wá tó wá kún fáwọn Yorùbá kò tí ì pọ̀ jù. Then kó lè try to release Ìgbòho. Kó release Ìgbòho kíákíá kíákíá. Obìnrin tó ń fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Orí obìnrin ní Gani Adams ti jẹ ààrẹ àti olè jíjà kan fún lówó kó má lè kún fáwọn tó kù. Then kí ló pa ọ̀gá ẹ̀ fún? Kí ló pa professor fún?
Doctor.
Dr.
Fáṣẹ̀hùn.
Fáṣẹ̀hùn, kí ló wá pa fún? Ṣé Fáṣẹ̀hùn lè wà láyé? Kí Fáṣẹ̀hùn wà láyé kí Kwara rí bẹ́ẹ̀? Kò possible. Yorùbá Ondo State ni a ní tara nǹkan rere.
Òun náà ni Gani náà.
Iná Gani ọmọ Kogi ni o, wọ́n wá kókó àwọn Ìgbìrà, àwọn Ìgbìrà ló bí Gani o. Ìgbìrà ni o, wọ́n ti di original ọmọ Ondo State. Ó lè wá contest ẹ̀ máa ṣàlàyé fún un. Then when you look at what we're facing today, it's not, it's just too barbaric, too cumbersome for somebody kò gbọ́ pé wọ́n pa neighbor ẹ̀, wọ́n lu neighbor ẹ̀, rẹ̀ kú sílé. Ní Ìbàdàn, tó bá ti kúrò mẹ́, wọ́n máa wọ Èkìtì.
Láti kúrò ní Kwara.
Àwọn máa wọ Èkìtì, ọwọ́ Tinubu ò ní ká. Ogun tó náà fẹ́ dálẹ̀ tẹ́lẹ̀ kó máa gbanú omi wá, wọ́n máa sọ̀rọ̀ àní Yorùbá, wọ́n ti ń ṣe díẹ̀díẹ̀. Wọ́n ti ń ṣe díẹ̀díẹ̀. Then wọ́n dẹ̀ ní Yorùbá ló wà lórí oyè. Then kí ni Yorùbá náà rí ṣe sí? Wọ́n lu ìyàwó ẹ wá látọjà. Ó wá tún múra lóun lọ sí ìbọ̀dẹ̀ mọ̀ pé oníwàràpá ni ẹ. Ó ṣe kúkú lọ́pọ̀lọpọ̀ kan lọ sí àgọ́ ọlọ́pàá kan lọ bá ìpè yàn. Tó bá débi tó ti bèrè ọ̀rọ̀ tó fi ṣe ìyàwó ẹ tí wàràpá bá mú ẹ, àwọn ọlọ́jà ò ní gbé ẹ. Bó ṣe rí nìyẹn sọ. Bó ṣe rí nìyẹn. Then kó dá kó fi Kánú lẹ̀. Ilé kan lọ sí Àbújá lórí Kánú ti tó, wọ́n fi Kánú lẹ̀. Kó kà mọ́ statement, ó yẹ kó kà mọ́ tèmi pé wọ́n release Kánú. Kánú máa lọ. Kò sí ìmọ̀ tí Kánú tó fẹ́ ṣe tí ò ti ṣe. Ó dè kó rú táìmù ẹ̀ SARS, ó ṣe tó ṣe tán kan fi lẹ̀. Ṣe bó ni commander?
Ọ̀rọ̀ Biafra náà wá ń kọ́ tó wá filẹ̀.
Kò síbi kò sí mo ní Biafra fẹ́ ṣe láti bẹ̀rẹ̀ láti United Nations náà. Ó fẹ́ dá nìkan ṣe ni. Ṣe bó ní káwọn èèyàn má ṣiṣẹ́ ní every Monday, kí ló dà fún state wọn?
Kí ló dà fún wọn bẹ́ẹ̀?
Kí ló kò sí kan tó da olódo ló pàṣẹ fún wọn. Ìwé mélòó ni nígbà tó máa mú lọ́jọ́ ẹgbẹ́ obìnrin náà ti mú náà. Ṣèbí àwọn ẹgbẹ́ àwọn ọmọ ìlú ẹ̀ ló gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ kí lorúkọ Senator Eberibe? Òun ló gbowó kwari náà. Òun ló sọ bí tí Kánú wà. Òun ló lọ bail Kánú the first time. So kò sí kan tó kan federal government pẹ̀lú Biafra. Tó bá fẹ́ lọ kọ́ máa lọ tán. Ṣùgbọ́n ti kọ́ sínú owó wa tẹ́lẹ̀. Lẹ́yìn tí wọ́n ti àwọn Fúlàní àti Haúsá tí wọ́n ti pa àwọn Ìgbò tán. Ọmọ wọn tó ń ṣe jáde ni wọ́n ní náírà, never in history that Igbo will rule Nigeria again. Then anywhere, Kobo, any Koboko, all Igbos, anywhere you see them, Naira and Kobo. Oh. But lẹ́yìn yẹn Ọbásanjọ́ ó ti fi sùúrù àárín wọn, Igbo ni from Anambra. So ìkọjá àwọn Fúlàní kúrò ti bàjẹ́. Ọdún wọn ti pè wọlé, wọ́n ṣàlàyé wọn pé puppet ló máa jẹ́ o. Gbogbo ìbàjẹ́ tá a bá ṣe sílẹ̀ Yorùbá, àwọn Fúlàní àwọn ló pa Tam David West, àwọn ló wà ní Délé Gíwá. Gbogbo ẹni Yorùbá tó bá ti wà brilliant, Fúlàní máa pa ṣáà ní. Then àwọn tó tún kó sínú jet lọ́jọ́ ìtàn lọ dà sódò. Àwọn yẹn Hercules yẹn wọ́n sọ pé kò sí possible. In another 50 years, plane yẹn ò lè já. We can still go there and rescue them. Babangida ò fún wọn ní approval. Bí a ṣe ń lọ sí Babangida ló pààyàn jù ní Nàìjíríà. Both the coup, both the everything, then followed by Abdulsalam. Then lẹ́yìn yẹn again followed by Buhari. When you look at it, ìgbà tí ó yá Buhari sọ fún gbogbo Nàìjíríà pé kó jọ òun ò lè bá anybody tí ò bá ṣe Fúlàní, òun ò lè bá ṣiṣẹ́. Is that the sense in that? Àwọn Fúlàní náà dà Chief of Army Staff Buratai, bó ṣe kó oúnjẹ tó ṣe kó tún já another army chief Ó tún já. Then El-Rufai, gómìnà tó jẹ́ Yorùbá, tó jẹ́ tó lọ, tó jẹ́ church goer, tó jẹ́ Christian, ó jà wálẹ̀ pẹ̀lú general ni. Ọjọ́ wò la fẹ́? Ẹ jẹ́ ká máa lọ náà ló máa gbẹ̀yìn kiri yìí. Kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe. Tinubu waste time wa ni o. Tinubu waste time Yorùbá. Jẹ́ ká sọ fún un. Kò sí nǹkan tó bá kúrò mẹ́jọ ìgbà ló fẹ́ gbé fún àwọn tó yẹ kó jàjà yín ti bọ̀. Ọlọ́run máa gbèjà wa o. Kò sígbà tá à ní lọ o. Kò lè pa Yorùbá Nation. Yorùbá Nation yàtọ̀ sí Biafra nation o. Àwọn Biafra gidi náà ń lò, àwa lo ìwé la kàwé o. Kudos to Emeritus Akintoye, Igboho, everything. You see the whole thing? Tó bá dé Cuba, wà rí Yorùbá. Tó bá dé Brazil, wà rí Yorùbá. Tó bá dé Sierra Leone, wà rí Yorùbá. A ti jìyà wa tó. Nàìjíríà ló rò pé àṣìní ìyàtọ̀ fẹ́ jẹ náà. Ṣé bẹ́ẹ̀ ká ti set up airport wa, káwọn Yorùbá máa fò wọlé from everywhere, ká máa develop area wa bí China, bí China. But inú ń bí Ìgbò, inú ń bí, ó ń bí àwọn Fúlàní àti Haúsá. Àwọn tó bí ló nílẹ̀ tó dáa tó Ọlọ́run bọ́lá jẹ́ pé wọ́n nìyẹn. Kí Tinubu jọ kó forí gbígbé ṣe, kò sígbà tá à ní lọ, kò sí bó ṣe lè ṣe.
Yorùbá Nation.
Kò ó ti stand jù, ó ti Ó ti ṣú ọ̀jù.
Dandan ni.
Ṣé báwọn Palestine ló lọ lẹ́nu ọjọ́ 3? They voted them out. They have their state now. Then ọ̀rọ̀ wá ti wà ní table United Nations náà. Òru ọjọ́ kan la kàn máa jí tó ń ti approve Yorùbá Nation. Sọ̀tàmà ní kí Dangote kó gbé refinery rẹ̀, kó fi táyà sí. Then ibi tó ti wá cement tó jẹ́ gbogbo ẹgbẹ́ tí wọ́n mọ̀, àwọn náà mọ̀. Ìyẹn náà fi ń ra contract tó ń ṣe gbogbo owó tó ń bá jí ní náírà, wọn kàn bá tẹ̀sí dọ́là. Ilé náà tọ́jú bí Fúlàní, Haúsá wọn help economy Nàìjíríà. Kí Tinubu má ṣe yọra ẹ̀ lẹ́nu. Wọn ò gbowó sí bank, owó wọn ò sí bank. Inú ilé wọn náà tọ́jú ẹ̀ sí, inú ilẹ̀ náà tọ́jú ẹ̀ sí. Ṣe wọ́n tó ti controller kan 10 years ago tí gbogbo inú ilé tó tó dọ́là sí, then ó ti bu, ó ti lẹ̀ pọ̀, gbogbo ẹ̀ ti bàjẹ́. Then gbogbo custom, gbogbo port wa, kó jọ kí Tinubu bá wa ṣe port ìyẹn. Kì í ṣọ̀rọ̀ quota system, kó lé àwọn Fúlàní àti àwọn Ìgbò lé wọn kúrò. Then kó lè jẹ́ kí Ìgbò mọ̀ pé Yorùbá is not no man's land. Lagos is not is Yorùbá land. Kò jẹ́ kí wọ́n mọ̀.
Kì í ṣe no man's land táwọn kan sọ káàkiri.
Náà kò jẹ́ kí wọ́n mọ̀, kò jẹ́ kí wọ́n mọ̀ sí, kò jẹ́ kí wọ́n mọ̀ ọ́ kó tó kúrò mbẹ̀. Ọ̀dọ́ gbogbo náà ló ti kó Ìgbò mọ́ra o. Ìgbò máa ń penetrate ibi tó bá dáa ni. Tó bá délé àwọn Adeleke, ó máa bá Ìgbò mbẹ̀. Tó bá délé Tinubu, ó máa bá Ìgbò mbẹ̀. Ṣèyí tó ń káàkiri nípa àpàkàmọ́rán tí nǹkan tó ṣẹlẹ̀, àṣìmọ́ gbọ́rọ̀ lórí ẹ̀ tó bá yà. Ọ̀rọ̀ sì wà lórí Ṣèyí.
Bàbá, bó ṣe wá rí sáà nípínlẹ̀ Kwara, kí ni ìmọ̀ràn fún gómìnà ọbẹ̀ náà?
Yẹ gómìnà bẹ́ẹ̀ ti gbà bọ̀dé.
Bàbá, nípa ọ̀rọ̀ security, kí ló àbáyọ?
Gómìnà tó wà bẹ́ẹ̀ ti gbà bọ̀dé. We have about 16 local governments ní Kwara. Then I think about we have 14.
14 there.
14 of the local government is ruled by the Yorubas. Two is for the Fulani. Abi?
Hausa.
They are Hausa.
Tribes.
Then what they are doing, they make more money, commerce there. Nǹkan tí gómìnà yẹn ò mọ̀ ọ́ sí, wọ́n fẹ́ gba ibẹ̀ yẹn as capital fún àwọn Fúlàní ni o. Wọ́n ti gba Àbújá fún Haúsá. Wọ́n fẹ́ gba Kwara fún àwọn Fúlàní, kò dẹ̀ lè ṣeé ṣe. Tí wọ́n bá fi wálẹ̀ ká lọ àti Yorùbá Nation, mẹ́wàá wọn ò tó, wọ́n máa kẹ́rù. You got what I'm saying? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Onitsha for the Igbo. Èkó for the Yoruba. Then Abuja for whom? For the Hausas. Then Fulani fẹ́ gba Kwara fún tiwọn. Then ta ló kó bá wa lórí ọ̀rọ̀ Kwara? Fáyẹmí. Fáyẹmí. Òun ló gbé gbogbo template mineral resources tó wà ní gbogbo táwọlọ́wọ́ ṣẹ́kù. Òun ló gbé lé Buhari lọ́wọ́. Mineral resources wọ́n fẹ́ wà ń bẹ̀ yẹn. Wọ́n fẹ́ wà kùtà, wọ́n fẹ́ ṣe gbogbo everything ń bẹ̀.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.